Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Láyàjọ́ ọjọ́ ìbí ẹni. Ó yẹ ká kún fàyọ̀ pẹ̀lú ìdùnnú o. Àyájọ́ ọjọ́ ìbí ẹni Yétúndé bèbí.
Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Ó yẹ ká kún fáyọ̀ pẹ̀lú dùnú o. Àyájọ́ ọjọ́ ìbí ẹni.
Ọjọ́ ìbí ẹni ó ṣe kókó o.
Megida Music, Haji Dr. Shefiu Alao Adekunle Kandozo, you most welcome, sir. Adùnbárìn Matoshi, Haji Dr. ẹni tó ń jẹ tó ń fọmọlà kejì jẹ. Alhaji Dr. Shefiu Alao on stage, on stage. Lẹ́yìn báyìí, àwa kékeré lẹ́yìn àṣẹwà bẹ̀rẹ̀ ìjó gangan. Gone sọ́lẹ̀.
Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Ó yẹ ká kún fáyọ̀ pẹ̀lú dùnú o. Àyájọ́ ọjọ́ ìbí ẹni.
Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Láyàjọ́ ọjọ́ ìbí ẹni. Ó yẹ ká kún fàyọ̀ pẹ̀lú ìdùnnú o. Àyájọ́ ọjọ́ ìbí ẹni Yétúndé bèbí.
Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Àyájọ́ ọjọ́ ìbí ẹni. Ó yẹ ká kún fáyọ̀ pẹ̀lú dùnú o. Àyájọ́ ọjọ́ ìbí ẹni.
Ọjọ́ ìbí ẹni ó ṣe kókó o. Ọjọ́ ìbí ẹni ó ṣe pàtàkì o. Ọjọ́ ìbí ẹni ó ṣe kókó o. Ọjọ́ ìbí ẹni ó ṣe pàtàkì o. Kápẹ́ bí parajọ ọwọ́ bá wa lọ papọ̀ rẹ̀ kojú lùmọ̀ sí tì. Àjọ̀dún
Ọjọ́ ìbí ẹni.
Ìfisàn.
Àyájọ́ ọjọ́ ìbí ẹni.
Ó yẹ ká kún fayọ̀ pẹ̀lú dùnú o.
Àyájọ́ ọjọ́ ìbí ẹni.
Gbogbo tamani àyájọ́ ọjọ́ ìbí ẹni. Láyàjọ́ ọjọ́ ìbí ẹni. Ó yẹ ká kún fayọ̀ pẹ̀lú dùnú o. Àyájọ́ ọjọ́ ìbí ẹni o.
Ọjọ́ ńlá lọ́jọ́.
Ọjọ́ ìbí ẹ̀.
Ọjọ́ ńlá lọ́jọ́.
Ọjọ́ ìbí ẹ̀.
Ọjọ́ gidi lọ́jọ́.
Ọjọ́ ìbí ẹ̀.
Àníyàn ọjọ́ ńlá lọ́jọ́.
Ọjọ́ ìbí ẹ̀.
Lọ́jọ́ tí màmá ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ tóró máa bí rẹ̀. Táwọn náà sì ń sọ̀rọ̀ pé kí màmá mi ó pin.
Ọjọ́ ńlá lọ́jọ́.
Ọjọ́ bí ẹ máa dúpẹ́.
Ọjọ́ ìbí ẹ̀.
Melody. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ títí sáì ẹ̀sùn jẹ́ gbogbo nítorí aláyọ̀ lè ṣe wá bí. Kì í ṣe torí aláyọ̀ Yétúndé wúlò púpọ̀ lè ṣe wá bí. Ọmọ jẹjẹ sí ọmọ bí ó bá kú Alex O gbogbo London connection. Alex O ṣètìmúra dání o. Alex O èèyàn gbọ́dọ̀ dé láti London kó tún máa ná náírà. Owó pọ́ùn ni mo fẹ́ mú wálé. Kàkà ọláṣẹ́wò àmúdání ẹni wọ́n rò pé kó lè pàgọ́ ṣéwù tó kọ́lé alárinrin. Ẹni wọ́n gbàdúrà pé kó kú tọ́lọ́wọ́n bá yè. Ìrírí ayé òpin síbi kan ọlá ṣéwù. Onírí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀ o. Ló jẹ́ kọ́kọ́ dáàbò bò kó sọ́jọ́ bí fún un. Ẹ̀yin obìnrin yẹn hùwà pẹ̀lẹ́ nílé ọkọ yín o. Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀ o. Ló jẹ́ kọ́kọ́ ra bàbò sọ́jọ́ ìbí fún un. Ẹ̀yin obìnrin yẹn hùwà pẹ̀lẹ́ nílé ọkọ. Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀ o. Ló jẹ́ kọ́kọ́ ra àgbàbò ṣẹjọ́ ìbí fún. Ayaláyọ̀ ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀ o. Ló jẹ́ kọ́kọ́ ra àgbàbò ṣọjọ́ ìbí fún. Ẹ̀yin obìnrin ẹ̀ hùwà pẹ̀lẹ́ ẹ̀ tọkọ lọ́rùn o.
Yétúndé ti hùwà pẹ̀lẹ́
Nílé ọkọ ẹ̀.
Yétúndé ti hùwà pẹ̀lẹ́.
Nílé ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ti ra àgàbò ṣọjọ́ ìbí fún. Ẹ̀yin obìnrin ẹ̀ hùwà pẹ̀lẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo Àlàó Adémi Aláyọ̀ síngà ọmọ Àlàó Ṣẹ́fíù ni àjọ máa ń wà gan. Kódà nínú ilé mi Aláyọ̀ ń jẹun. Bébí kan wọnú ilé ẹ̀ Yétúndé aṣọ oúnjẹ fún mi máa jẹ. Ọ̀pọ̀ olórin tó pọ̀ wọn ò lè wọnú ilé mi jẹun. Kódà wọn ò lè bọ́ṣọ́ sílẹ̀ wọn ò ní dìde lórí ìṣìyà o. Bí tọ́ bá ń gbọ̀n wọn, wọn ló lóògùn ni. Àlàó Ṣẹ́fíù wo ó fẹ́ gba kádàrá wọn, ó fẹ́ fi kún tiẹ̀ o. Èmi tí mo ti wà látàyè gbọ̀n tí mo ti ń kọrin, kádàrá wo ni mo tún fẹ́ lò méjì tọ́ lọ́hùn fún mi lẹ́yìn èyí olórí iyọ̀ wọn ò tí mi ṣubú. Aláyọ̀ ó máa máa ṣe ó ṣe ọjọ́ yẹn. Ó ní Aláàjì Àlàó mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ó ní ìyàwó mi Yétúndé bèbí oṣù ọ̀pùpọ̀. Ó sọ sítórì Àlàó páànù kùn ni. Mo gbọ́dọ̀ yàṣọjọ́ bí fún ó ti pé 40 o.
Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀. Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀. Ló jẹ́ kọ́kọ́ ra àbò sọ̀rọ̀ ẹni fún. Ẹ̀yin obìnrin hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀.
Àlàó bóbìnrin bá hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀ o. Gbogbo ntọ́kọ bá ní tìyàwó ẹ ló ṣe. Bóbìnrin bá fàyà mẹ́rin ẹ̀yìn ara mi. Èyí tó bá hùwà pẹ̀lẹ́ ni ó jèrè ẹ̀ o. Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ ẹ̀ o.
Ló jẹ́ kọ́kọ́rọ́ àgàbò ṣọjọ́ ìbí fún gbogbo ẹ̀yin obìnrin hùwà pẹ̀lẹ́ tẹ́ bá ti rọ́kọ.
Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ rẹ̀. Yétúndé ti hùwà pẹ̀lẹ́ nílé ọkọ rẹ̀. Ló jẹ́ kọ́kọ́ rà àbò sọ́jọ́ ìbí fún. Ẹ̀yin obìnrin hùwà pẹ̀lẹ́ nílé ọkọ rẹ̀.
Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ìbí wa. Pàtàkì ní ká máa rántí.
Ọjọ́ ìbí wa.
Ọjọ́ ńlá lọ́jọ́.
Ọjọ́ ìbí wa.
Ọjọ́ pàtàkì lọ́jọ́.
Ọjọ́ ìbí wa.
Lọ́jọ́ tí màmá pọ̀ ṣẹ̀ṣẹ̀ tó rọ́ máa bí. Táwọn náà sì ń pariwo pé kí màmá wọn. Táwọn náà sì ń lọ́gùn pókùn fíńgà mẹ́ta. Táwọn náà sì ń lọ́gùn pókùn fíńgà méjì. Táwọn náà sì ń pókùn fíńgà mẹ́rin. Ọjọ́ lọ́jọ́.
Ọjọ́ ìbí wa.
Ẹ jẹ́ ká máa rántí.
Ọjọ́ ìbí wa.
Ọjọ́ ńlá lọ́jọ́.
Ọjọ́ ìbí wa.
Ọ̀yà wọ́n ṣẹ̀ṣẹ̀ kan jẹ́ ká sọ̀rọ̀ jẹ́ ká sọ̀rọ̀ ọmọ. Èní ní Sunday on the 10. Ọ̀dọ̀ Jagunlabi làwà Ọbásanjọ́. Ẹni tó sùn sí létí ń bara ẹlẹ́rù. Áńgẹ́lì ọwọ́ ó ń bọ̀rùka Àrẹ̀mú. Yàgbóyàjù ọkùnrin ogun. Àpáta ayérayé tó fi ìdí tilẹ̀. Wọ́n lé wọn ò bá wọ́n bá wọn ò rí ń fi ṣe. Ẹni tí a bẹ́ lówùrọ̀ tòru lálẹ́ Àrẹ̀mú ìbá ẹ mọ́ṣẹ́. Ẹni bá ṣe bá Àrẹ̀mú mi má ti Ọbásanjọ́ tí ẹ ò ní bàjẹ́ láéláéláéláé. Àfọmọ́ àlè ẹ̀gbá ni ó sọ̀rọ̀ Ọbásanjọ́ láì dá o. Láìbírì làwa aláyọ̀ sìgá làwa ṣeré fún. Aláyọ̀ sìgá làwa ṣeré fún. Aláyọ̀ tó ń kọrin. Òun ló wú mí lórí. Ó ṣọjọ́ bí fún ìyàwó ẹ̀ àyè tí Yétúndé. Ó ṣọjọ́ bí fún ìyàwó ẹ̀ àyè tí Yétúndé January 10. Ọjọ́ Sunday ló bọ́ sí. Ìbá ní sìngà sìngà yẹtì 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 sìngà sìngà. Adébùkọ́lá mi Akínọ́lá. Àyà micro mi àtọ̀dá. Ìdí wọnú ló ń jẹ́ Mùsùlùmí ní kótó di Christian bàbá Rábíà. Ọmọ Akin aláyọ̀ kọrinkọrin sìngà sìngà yẹtì yẹtì. Sìngà sìngà
Yétí yétí.
ìtẹ́lọ́rùn ló nílé ayé o. Àyà tó láforí ti ajé ọkọ. Yétúndé láfẹ́rí tí ló ṣe jèrè ọkọ. Kẹ́ wá pẹ́ kẹ́ gbó kẹ́ tọ́ fúnra yín. Ẹ ó ṣe 40 years tẹ́ fẹ́ ra. Títí tẹ́ ó fi dàgbà darúgbó. Láwọn máa ṣàjọyọ̀ ńlá nílé yín. Sìngà sìngà yétí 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 sìngà sìngà aláyọ̀ sìngà sìngà ọkọ̀ yétí yétí. Ayé tí bèbí o. Ayé tí bèbí o. Adébùkọ́lá mi bèbí mi. Yétúndé mi bèbí àyàbá. Yétúndé aláyọ̀ ló sọ̀rọ̀ ẹ sọ pé irọ́ ló pa.
Irọ́ ló pa.
Aláyọ̀ ló sọ̀rọ̀ ẹ sọ pé irọ́ ló pa.
Irọ́ ló pa.
Ta ló wá fẹ́ sọ̀rọ̀ ẹ tiẹ̀ ó fi gbà wọ́n gbọ́?
Aláyọ̀ ló sọ̀rọ̀ rẹ̀ sọ pé irọ́ ló pa. Àtúndé ló sọ̀rọ̀ rẹ̀ sọ pé irọ́ ló pa. Ta ló wá fẹ́ sọ̀rọ̀ rẹ̀ tí ẹ̀ ó fi gbà ẹ́ gbọ́?
Gbogbo eré la máa ṣe lénìí ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́. Bàbá ṣeré ọmọdé a máa ṣe dàgbà. Torí wọ́n bí mi sí ilé orin ní bàbá Ráfíà. Mo dàgbà sílé orin ni. Tẹ́ bá ń wórin lásìkò ìṣẹ́ fíhù ló lòun, òun ló tún lórin. Abẹni tí ó bá gbórin bàbá Ráfíà rí, ibà tá dùn bí òdùn o.
Ẹ̀ránṣẹ́ kò lè Ṣàngó.
Ah! Ah! Bí bàtà dùn bí òdùn.
Ẹ̀ránṣẹ́ kò ní Ṣàngó.
Borí bá díjú àbí borí bá wáyé, Ṣẹ̀fíù Àlàó ló yẹ ká bí o, àgbà ló mọ̀ di o.
Ọmọ wẹ́wẹ́ lọ́jọ́ kó.
Àwọn àgbà ló mọ̀ di ọ̀rọ̀ o.
Ọmọ wẹ́wẹ́ lọ́jọ́ kó.
Borí bá wáyé bá díjú, Ṣẹ̀fíù Àlàó
Àbí borí ló yẹ ká fi o.
Ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi o. Tí n bá pè láti nímùlẹ̀ mi, àwọn èèyàn wọ́n lè rò pé amúlẹ̀ ni. Máa pè láti lárúbà mi, pàdí mi, ọ̀rẹ́ mi, ìjìnlẹ̀ mi, ìjìnlẹ̀ pámpám.
Ìjìnlẹ̀ pampam.
Ọmọ Bàṣá ní láti ní gbọ̀ngàn.
Naso.
Gbọ̀ngàn oríwù mi. Mákì ní láti jẹ́ orúkọ tí bàbá sọ ẹ́. Ọmọ Amúsàn Bọ́lájí Elégún ní ẹ ò kó sódì Kristẹ̀. Ìyẹn ló ṣe jẹ́ pé béèyàn bá dáṣọ fún mi tó bá raṣọ fún láti máa ló dáṣọ fèèyàn, ó dáṣọ fẹ́ẹ́gún. Èèyàn lálá o, eégún ní láti.
Yes.
Apá tí rọ́ọ̀ká mi sùn ìtì bébí. Ìlú Dublin ló wà, bàbá Bọ́lájí Junior. Bàbá Bọ́láńlé ọmọ mi lẹ́ láti. Ojú kan làdá ní Rónkẹ́ o. Jẹ́ fi wàhálà o, tàbáyọ̀ wọ́n pé ìyàwó mi tó kú. Bóyá mo sì lè rí má rí, mi ò lè sọ ṣùgbọ́n tí bá rẹ̀ ní tòun mi o. Àti láti àtàláyọ̀ àyà kan ṣola ní. Kì í ṣe pé kò dà kéèyàn kóyàwó ìjọba bàráfíà. Ṣùgbọ́n tí bá bímọ 16, báwo ni mo ṣe fẹ́ tọ́ wọn? Mi ò dẹ̀ fẹ́ kọ́mọ òjìjà. Mo fẹ́ kọ́ kàwé débi tán kàwé dé. Mo láwọn ọmọ tó ń ṣe PhD. Tí bá lọ bímọ 16, máa jìyà dọjọ́ kú mi nìkan, máa máa ṣiṣẹ́ ni, màá kàn máa máa ṣiṣẹ́ ni, màá kàn máa máa ṣiṣẹ́ ni. Ohun tó tiẹ̀ ń bà mí lẹ́rù nísẹ́yìn, at age of going to 60, tí n bá tún lọ bímọ, àwa máa jí mi ní fẹ̀rẹ̀ tí n bá tó dédé dáńjì mi dáńjì mi ẹ̀ńdẹ́.
Owó jẹ mí dà, owó jẹ mí dà, owó jẹ mí.
Mo fẹ́ jẹ bọ́bọ́.
Máa wá máa pariwo, ìyá kan yìí wàá gbọ́mọ ẹ̀ náà, ìyá kan yìí kẹrẹ ó ti wà ń sálẹ̀ kò sí lókè, àfi kí n jí gbọ́mọ bá ń ké tọ̀rọ̀tọ̀rọ̀, àfi kí n tún dìde kí n bẹ̀rẹ̀ sí í kọrin fún orin tí mo ti kọ láàgbò.
Tí gbogbo orí ti sún jọ ni mo fẹ́ kórí wálẹ̀. Ẹ wo mi ò tiẹ̀ mọ ohun tí n ó ṣe Àlàó Adékúnlé. Ọlọ́run á fi yé mi ìdínà sírẹ́ńtálí mùsítẹ́kì àfi mi mọ̀nà lọ́bẹ̀ lẹ́dùnmáre ọba rẹ̀. Èmi ò kì í ṣe lẹ́mùrè tó lọ fàyà mẹ́ta. Mi ò ṣe fàṣístò tá máa ṣe ìyàwó fún ní Tuesday. Ọmọdé tó kúnlé. Ọdún aláyọ̀ ọ̀làwà yìí mo dúpẹ́ lọ́wọ́ láti mo dúpẹ́ lọ́wọ́ bẹ̀bẹ̀ Musiliu Musiliu yóò bẹ̀bẹ̀ ọmọ ya alágbó ilẹ̀ òṣè jẹ́rí bàbá láti yẹn gbọ̀ngàn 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 àmọ́ Ẹ̀gbá ló ti lówó Ẹ̀gbá ló kọ́lé sí bí mo fẹ́ yàwó ọkọ̀ láàárọ̀ pẹ́ ayé onígbà ire ọwọ́ ẹ̀ dànù bàbá Bọ́lá. Ọmọ amúṣọ mojí sọ̀rọ̀ ẹ mo gba tiwa ẹ ìwà ẹ tẹ́ mi lọ́rùn gbogbo tó bá ṣe ó tẹ́ mi lọ́rùn ìwà ẹ tó tẹ́ mi lọ́rùn ọ̀rẹ́ mi yẹn ọ̀rẹ́ mi yẹn o ọ̀rẹ́ ò fẹ́ràn ọ̀rẹ́ ò bàtàn jẹ́ adìyẹ ń jẹ fún ara wọn èmi ò dọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi má dá mi o ọ̀rẹ́ má ṣe ṣe fún ọ̀rẹ́ o o o.
Ọ̀rẹ́ máa ṣe ṣe ọ̀rẹ́. Bọ́lájí Amúṣan. Ọ̀rẹ́ máa ṣe ṣe ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi kí ló dé tó fi mánéjì ọ̀rẹ́ tán bí lera yín ni. Bọ́ládé kí ló dé o tó fẹ́ máa mánéjì ọ̀rẹ́ tán bí lera yín ni. Látijọ́ tán ti bí mi di 2020 mo máa mánéjì gbogbo àwọn tí mo bá ṣe ni. Ní 2021 ẹni tí ó bá ti wúlò kó sá lọ ni. Ohun tó bá ṣe fún mi ni màá fi dá padà o. Ẹni bá mánéjì ọ̀rẹ́ ikú ló ń bá ṣeré. Kí ló dé ṣínà jẹ́ torí kan bá lè dìbò fún ẹ Síkírù ló fi mánéjì ọ̀rẹ́. Kúnlé Tẹ́sákò tó bá ti ṣe dáadáa sí mi lọ́dún yìí mi ò lè mánéjì ẹ ìwọ kan má mánéjì mi mọ́. Tẹ́sákò ní sáà táwa yìí Kúnlé kí wàá láǹfààní ọ̀rẹ́ tá mánéjì tó jẹ́ pé àrè wọ́n rè wọ́n kan tó lówó wọn lówó tán àwa náà lójú kan ṣé ká tún máa mánéjì wọn ni. Kí láǹfààní ọ̀rẹ́ tó jẹ́ pé ló máa ń gbà lọ́wọ́ wa ni kò lè fún wa kí la fẹ́ máa mánéjì wọn fún. Kí láǹfààní ọ̀rẹ́ tá a ṣe fún ṣe fún o tó jẹ́ pé kò ṣe kò ṣe ni kí la máa mánéjì wọn fún. Kí láǹfààní ọ̀rẹ́ tá a jọ ṣe business èyí tó gbówó wá sókè Àlàó tó wà ń bẹ̀ wá ìgbà tó náwó tán tó ní ká máa mánéjì òun kí ni mánéjì tájọ máa ṣe. Èmi ò lè mánéjì ọ̀rẹ́ mọ́ Àlàó torí pé ọ̀rẹ́ tá a bá finú hàn ló ń dání. Ọ̀rẹ́ ò sí mọ̀ṣẹ́ fi wà láwọ̀ ẹni abájọ wà láwọ̀ ẹni. Ẹni tá a bá ti jọ ṣeré lẹ́nìí òun lọ̀rẹ́ mi kájọ gbé sẹ́nu ká máa relé òun lọ̀rẹ́ mi. Dáre kí ló ṣe máa mánéjì ọmọṣẹ́ ọmọṣẹ́ tó bá ti ń dalẹ̀ kó yá tètè lé lọ. Irú wọn ló máa ń gbá bọ̀dì torí Ọlọ́run ọba. Èyí tán bá ti jẹ lọ́dọ̀ ẹ̀ kọ́ máa lọ mánéjì ẹ̀yà aláwọ̀ èèyàn pọ̀ tó ń talẹ̀. Kọ́ gbalu Èkó lọ àwọn Ganiyu Gaba wọn ń talẹ̀ ńlá Àbújá ní wọ́n wá ajá ni wọ́n ti ń talẹ̀. Ọmọ bàbá owó ẹ̀yẹ ń talẹ̀ l'Àbújá ó ń talẹ̀ ajá kọ́ lọ́jọ́ ìní wọn. Bàbá Ráfíà owó làbí ń talẹ̀ lẹ́kọ̀ọ́ jẹ́jẹ́ sì kọ́ lọ́jọ́ ìní wọn. Ẹni tó bá ń talẹ̀ lẹ́kọ̀ọ́ ọ̀dàlẹ̀ tó bá bá ká nírìn ọmọ bàbá owó ẹ̀yẹ tó bá jẹ́ pé ó bá kó lẹ́kọ̀ọ́ kó má bọ̀ lọ́dọ̀ ẹ kó wá jọ́ ìyẹn mi ò lè mánéjì ọ̀rẹ́ mọ́ torí pé ọ̀rẹ́ tá a bá finú wọn ló ń dání. Ọ̀rẹ́ ò sí mọ̀ṣẹ́ fi wà láwọ̀ ẹni abájọ wà láwọ̀ ẹ. Ọ̀rẹ́ wo yìí ti kúrò láfinú máa ọ̀rẹ́ wo yìí ti kúrò láfinú wẹ́nu tá a bá ṣọ̀rẹ́ débi ta ò lè ẹ̀ ara wọn ọ̀rẹ́ yẹn ò ní kókó nù o aláyọ̀.
Haji Dr. Sefiu Alao Adékúnlé. Ọ̀rẹ́ tá a bá ń bára wa ṣe, tá a bá lè help ara wa, ọ̀rẹ́ yìí ò ní kókó nú. Gbogbo ìgbà máa ní Alhaji Dr. Sefiu Alao. Adùn bá rìn mátòṣì. Ọ̀rẹ́ tó ń jẹ tó ní kẹ́nìkejì kó wá jẹ. Owó náà ò ní tán, iyì náà ò ní parun lágbára Ọlọ́run. Cutting of the birthday cake. Bẹ́bẹ́. Cutting of the birthday cake.
Tiwalade Akíngbadé Pọlírọ́sì.
Ọmọ Akíngbadé o. Bí Pọlọ́rọ́sì ò bá lọ, ogun ẹnìkan ò lọ. Tẹfẹlẹ bá dé ẹnu ọ̀nà mo ti mọ̀. Ogun one.
Efele ti dé.
Ogun one. Efele mo fi àyẹ̀ jù. Efele mo fi àyẹ̀ jù. Owó orí tá a fi sọ́gi tá a fi sọ̀pẹ̀ orí náà ń bọ̀ wá dire ni.
Efele nation.
Loyalty is 100% or nothing. Tó o bá ti lóyà, kò sí pé mo lóyà ní 80%.
Kò lóyà. Wọ́n lóyà díẹ̀. Wàá lóyà tán pátápátá.
Tó o bá ti lóyà, kó lóyà tán pátápátá ni.
Efele nation.
Efele nation. Akíbù mọ̀ pé mo bẹ́ẹ̀ lóye, mo pè é lórúkọ.
Títí Super.
Uproad. Ẹni tó máa dáa fún tọ́lọ́ ń jẹ́ ó dáa fún wa, Ọlọ́run á jẹ́ ó dáa fún. Ẹni tó máa dáa fún tí ó fìyà jẹ wá. Èmi ò mọ̀ bóyá kò ní í dáa fún ní káwí o. You most welcome Efele. Mushafiu, ta ló bá mi rí Bọ́ládé?
Bọ́ládé Mushafiu.
Mushafiu.
Aṣíwájú ajé.
Ọ̀dọ́mọdé tó ń ṣe bí àgbàlagbà. Aláyọ̀, ó ti yá. Ó ní ìdíje. Aláyọ̀, tí n bá ní kó sọ 500,000 sí ṣe máa san báyìí toró bẹ̀rẹ̀ tiẹ̀ báyìí lónìí. Aláàjì Ṣẹ̀fíù Àlàó máa bọ̀ sà. Bàbá ọkọ olórí ẹbí. Yétúndé rèé, gbogbo ntáláyọ̀ sọ nípa ẹ̀ òun lẹ gbọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá ìyàwó, bàbá ọkọ, bàbá dọ́bù, yàyí kámẹ́rà ṣe ti rẹ́dì. Aláàjì kò sílù, kò sí anything. Ìṣẹ́jú 2 péré mo ní ìdíyín fún. Elé ẹ̀fẹ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi orin pọ́n ìyàwó wa lé. Ọmọ olórin náà dẹ̀rẹ́ kàn pọ́n náà lé láìsí lù. Hájì Ṣẹ̀fíù Àlàó, ṣé kí mélé ìdání?
Àyàbí Yétúndé máa lóhùn èmi o, ìyàwó ọlọ́yàyà o. Àyàbí Yétúndé máa lóhùn èmi, ìyàwó tó ń kọ́ ọkọ nílé. Yétúndé máa rọ́ sí wa lọ́rùn ṣẹ́ o, ayé tí ọlọ́pọ̀ ẹ wà. Níbi káṣíwọ́ púpọ̀ aya ló jẹ́. Ọkọ tó fẹ́ ròyìn yẹn, oró ìyẹn títí mo fi ẹ́ tọrọ tí n bá fẹ́ fẹ́ yàwó, ìyàwó tó gọ̀ bíi tiẹ̀ ni màá fẹ́. Torí tóbìnrin ò bá gọ̀ kiri lé ọkọ pé Yétúndé ò gọ̀ púpọ̀. Àgọ́ ẹ kì í ṣe tí dìndìnrín torí ó fẹ́ jèrè ọmọ ni. Gbogbo eléyìí tá ń ṣe lẹ́ni ó ń jèrè ọkọ ni. Kò ní pẹ́ kò ní jìnnà wá jèrè ọmọ. Ayé tí bèbí ayaláyọ̀ síngà làwọn adé ikọ̀. Béèyàn bá jẹ́yàwó lórin tó bá bá gbé fọ́dún bíi 6, tó bá gbé fọ́dún bíi 7, tó bá bá gbé fọ́dún 10, ẹ̀jẹ̀ á ṣe dànsá kì í fún un torí ìrọ́pọ̀ lẹ́nu àwa olórin o. Nítorí wípé obìnrin pọ̀ fà àwa olórin o. Yétúndé bèbí kì í ṣe ní ara ẹ̀ ń gbóná. Ìyẹn ló ṣe wà nílé aláyọ̀ ṣùgbọ́n kò lè rí kó má sọ ìyẹn níjà tó ní wọ́n ń jà nínú ilé. Èyí tó bá sọ ju àdìjà. Nítorí ọkùnrin alágídí aláwádìí kanra ó lé lóhùn ò jẹun mọ́. Tó bá dẹ̀ tún ti sọ pé òun ò jẹun mọ́, á tún díwọ̀ sí fún Yétúndé. A ní aláyọ̀ ọkọ mi orí kùnà mi rè, ọkọ mi má bínú. Akóríkì ẹ̀ ọmọláàrẹ̀ gan ìṣòkùn fúnra Yétúndé ló sọ oríkì ẹ̀ fún mi, ìṣòkùn ọmọláàrẹ̀ gan ọmọ àbẹ̀jọ́yè Ọmọ àbàdà tún wá ṣe ọmọ ológun wá ṣèdè ṣèdè ṣèdè. Adé ọba lówó èmi lè dísẹ̀ dáadé orígun adé ọba lówó èmi o. Àyè tí mi títí ni ó máa ṣàpọ̀nlé ọkọ ẹ̀rọ̀yìn ẹnu ẹ̀ fẹ́ bó. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ, ẹ má ṣe ìwà padà kúnlé kẹ́ bára ìdọ́jú alẹ́ ìwọ pẹ̀lú aláyọ̀ mi o, ayọ̀ ni. Orúkọ ló ń ro ẹ̀ o, ayọ̀ ni o. Yétúndé bèbí, Yétúndé mi dà o, Yétúndé ayé tí bèbí, Yétúndé mi dà, Yétúndé. Mo bá mi àwí wọ́n sọ pé oògùn ni wọ́n fi fọkọ ẹ jẹ àwọn ọ̀dàlẹ̀. Mo bá mi àwí Yétúndé, tọ́ba mi àwí wọn lóògùn ni wọ́n fi fọkọ ẹ jẹ. Ìwọ máa ń dá láyọ̀ ó gbà, ó máa ń tọkọ ẹ ò fẹ́ níjọ́ tó bá jàjà dúró nílé. Wọ́n ní kó wọlé kó wá gbádùn lẹ́ẹ̀kan tó bá jàjà tún dúró nílé. Kó wọlé kó wá yọ pì lẹ́ẹ̀kan. Tọ́ba mi àwí, tọ́ba mi àwí o, tọ́ba mi àwí wá lóògùn ni wọ́n fi fọkọ ẹ. Ẹ jẹ́ ń jó táyà mi ayé ti jó tìkìtìkì, ẹ jẹ́ ń jó táyà mi ayé ti jó tìkìtì. Olójó lọ́mọjọ́ ẹ̀ jó tìkìtìkìtìkì, oníjó lọ́mọjọ́ ẹ̀ jó tìkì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 tì. Oníjó lọ́mọ, oníjó lọ́. Thank you very much. Sọ̀rọ̀ kọ́ lẹ́tà síra wọn. Oh. Ebe pọ̀. Oníwèé mẹ́fà àtijọ́, standard six àtijọ́ o. Àwọn yẹn ń bóyìnbó sọ̀rọ̀, wọ́n ń kọ́ lẹ́tà síra wọn. Olójú ọmọ skul sàtìsẹ́yìn o, wọn ò lè bóyìnbó sọ̀rọ̀, èyí tó lè bóyìnbó sọ̀rọ̀. Oníwèé mẹ́fà àtijọ́ o, standard three àtijọ́, standard six àtijọ́ o. Àwọn yẹn ń bóyìnbó sọ̀rọ̀, wọ́n ń kọ́ lẹ́tà síra wọn. Olójú ọmọ skul sàtìsẹ́yìn o, olójú ọmọ pólì sẹ́yìn o, tó lè bóyìnbó sọ̀rọ̀ àti kọ́ lẹ́tà ó dẹ́ tíkẹ́. Ìbáyé ń lọ nísẹ́yìn o. Education is most essential. Kárówó fi ìtọ́mọ́ wa. Ìbáyé ń lọ nísẹ́yìn o. Ẹni ò gbọ́gó tí ò gbọ́ kọ́m. Ẹni kò gbọ́gó kò gbọ́ kọ́m. Tí o lè ka newspaper, kò lè kàwé aláròye lásán. Wọn ò lè gba wọn ní géètì mọ́ọ̀nù, wọn ò lè gba wọn ní kíláàkì lásán. Kó má lọ gba dọ́kúmẹ̀ntì dànù, kó má lọ ta dọ́kúmẹ̀ntì fẹ́lẹ́pà, kó má lọ ta dọ́kúmẹ̀ntì fóní búburú. Ẹni ò gbọ́gó, ẹni ò gbọ́kọ́, kò lè ka newspaper, kódà kò lè kàwé aláròye. Kó má lọ gba dọ́kúmẹ̀ntì dá, kó má lọ ta dọ́kúmẹ̀ntì, kó má lọ ta dọ́kúmẹ̀ntì búburú. Onílòrò onílòrò gbogbo ara ìlú onílòrò ilé.
Ń ṣòro ó lè fún Yétúndé lọ́wọ́.
Gbogbo ará ìlú onílòrò ilé.
Ayé tí àdàgbà àdógbò láyé. Yétúndé mi bèbí, ìyàwó aláyọ̀ Adébùkọ́lá ọlọ́rẹ̀ ọmọge Yétúndé. Ayé ẹ bá mi pọ́n yàwó mi lé o, ẹ ò dẹ̀ bá mi yẹ yàwó mi sí o, torí pọ́ṣù ọ̀pùpọ̀ nínú ilé o, Yétúndé bèbí mi sùwìtì. Kọ́lá òun máa fi ẹ́ dá láyọ̀ lẹ́kùn, kò nítorí ẹ̀rẹ̀ sunkún. Kọ́lá òun máa bá láyọ̀ pa ẹ́ lẹ́kùn, kò nítorí ẹ̀rẹ̀ sunkún, ọmọge bèbí Yétúndé. Mo lè ní mi ò ní kíyàn lálẹ́ òní o, torí pọ́wọ́ tẹ́ máa ná Àlàó Adé mi lónìí, owó yẹn ò ní níṣojú mi, ṣùgbọ́n bí kò ṣe ti Yétúndé ìyàwó aláyọ̀. Ẹni tí ó náwó lé ní o tó bá pàdé mi lọ́la o, àná mi lówó yètì màmá dá mi lọ́la, mama Princess Elizabeth, mama Desire, mama ìwà tóbi, bẹ́ẹ̀ bá ń wó lórin tó dísẹ̀ǹtì, ẹ̀pà làwọ̀ adé. Wọ́tò wòrò wọ́tò wòrò wọ́tò wòrò kọ́. Àwọn olórin ń kọrin lábẹ́ àwa ni, ó dẹ̀ tí àwọn àgbààgbà tí wọ́n jù wá lọ, láìfù wa ni wọ́n ń gbọ́ tán fi ń tẹ̀ sókè. Orin àwa kọjá báwọn wèrè pé bàbá onítọ̀ ìbú bàbá ráfíà o, ọmọ wèrè ni wá, ọmọ wèrè làwọn o, Ọlọ́run ló wọ ọmọ wèrè dàgbà. Àwa ò lẹ́bi, a ò lára, a ò ní ẹnìkan nínú wèrè pé òun la gbogbo àwa ti yọ. Ọmọ mọ́gàjì tàbá wá fẹ́yàwó tó bá ń gbádùn wa, ìyàwó tó jẹ́ kí ilé wa tó nínú ẹni tó ń dalé o, ọkùnrin rú obìnrin jẹ́ nọ́mbà wán. Tó bá fẹ́ yàwó, tó bá ti lè gàn fún yàwó ẹ, tó jẹ́ kí ìyàwó ẹ lò ẹ, tó jẹ́ ìyá ẹ lò ẹ, ó gbé. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́pọ̀ ń bí. Ohun tí màmá ẹ bá ní ó ṣe ló ń ṣe. Ju ẹgbẹ́ ní ẹ o, ó gọ̀ gidi. Bíyàwó ẹ bá ń kọ́ńtró ẹ, tó sì bímọ fún ẹ. Tó bá níyàwó ẹ ló ń kọ́ńtró ẹ, ohun tó bá ti wíwùn ló ń gbọ́. Ìyàwó tó bímọ mẹ́ta, tó bímọ mẹ́rin, tó sì bí kan tó fẹ́ bí méjì, tó bá kọ́ńtró ẹni kò burú. Ẹ wo, mo fẹ́ sọ̀tàn ìgbésí ayé mi ìgbà tí mo wà lọ́mọdé. Ìyá tó bí mi lọ́mọ ẹlẹ́hàá ni. Bàbá mi ò kéwú, ìpì ara ló ṣe. Gbogbo wọn jọ dàgbà sínú àdúgbò. Bàbá mi ó jẹ́ èèyàn rere nínú àdúgbò wa.
Làgọ́ọ̀bà lọ́bàmọdé ìyẹn nílùú Ẹ̀gbá ń bí. Ìyẹn náà ṣe jẹ́ kọ́mọ ẹlẹ́hàá kó fẹ́ bàbá mi. Bàbá mi bímọ ó sì ṣúwọ́ púpọ̀. Gbogbo àdúgbò ọmọ wa dàdí. Gbogbo ènìyàn ni wọ́n fẹ́ràn wọn dàdí. Gbogbo ènìyàn ni wọ́n fẹ́ràn wa bí. Ṣùgbọ́n ikú ó jẹ́ ò dàgbà rárá, wàláì kò jẹun wá o. Aláwo ọmọdún 9 ní mo wà tó ti kú. Ibi ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ máa fọkàn bá lọ. Ibi tí ó parí sí ẹ máa fọkàn bá lọ. Àlàó mi Ògúndá. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ fújì o. Ìyá mi lóhùn onífọwọ́sí. Màmá sọ pé òun ò lè sáré kiri. Torí pé lásìkò yẹn Àlàó Adémi gbogbo olórin tó gbàládùn tó mórin kan nípa fàájì gbogbo wọn ìlú Ẹ̀gbá ni wọ́n ń gbé. Kúnlé ní gbogbo Western Region ẹni bá fẹ́ pélére lásìkò yẹn ìyẹn Adélu Ẹ̀gbá kó tó péré. Ẹ̀sàkà bàbá oníwàhídì Òjìǹdò nọ́mbà 2 sani Kìlání tó ń jẹ́ Yusufu. Babalẹ́gbà nínú wọn ló wà Vasco da Gama nínú wọn ló wà o. Àyìnlá Ọmọwúrà Ebenezer Obey ibi ló ti bẹ̀rẹ̀. Olórin lẹ́gbàá wọn ń lọ bí méje. Àwọn nọ́dà ń kọrin àdídùn fún wa kò síbi tán kì wá o pé wọ́n níbí. Kí n padà síbi tí mò ń lọ. Mo ń sọ̀rọ̀ aláyọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Ìgbà tí mo máa fẹ́ yàwó mi, èmi kò tiẹ̀ dá rárá, ojú mi ṣàkà ṣàkà lórí, mo gbẹ gẹ́gẹ́ bí pàǹlà ọjọ́ sí, mi ò ṣe fi wọ́n ènìyàn adé nítorí pé mo ń mú gbaná. Ẹni bá mọ ìyàwó mi ní mọ́tàlá yìí, bàbá ẹ̀ òyìnbó ni, ìyá ẹ̀ òyìnbó ni, gbogbo wọn náà pupa. Aláwo ẹ bèrè lọ́wọ́ láti bàbá ráfíà, ìyàwó mi fáyín gan tẹ̀gángan o. Látìgbà tí mo ti ń wóbìnrin kiri, mò ń wá ní sójọ́ ìyàwó mi tí mo lè fi ṣàyà Àlàó Adémi, tí n bá ti rẹ́ni lójọ́ ìyàwó mi, máa kúkú bímọ síta Àlàó. Nínú gbogbo iṣẹ́ tá à ń ṣe, mi ò tí ì ní bébí mọ́ mi, àní mo fẹ́ ní bébí mọ́ dà bàbá ráfíà. Bíyàwó mi ṣe fáyín yẹn, ọ̀ gbogbo ẹbí mi wọ́n ṣe mí tì ní. Wọ́n lọ́mọdé yìí ó ti fáyín jù, ó máa ma gba gbogbo owó tọ́mọ wọn bá ń pa. Ṣe mọ̀ pé nú ilé ṣe mọ̀ pé local family ìjọ̀gbọ̀n ní wàláì àlòkà púpọ̀ nínú ilé wa o. Ìjẹ̀ṣe pé àlòkà o, ìmọ̀ tó ń bẹ lórí wa, ìmọ̀ Kùránì la ní nínú ilé wa, ìmọ̀ ẹ̀sìn la ní nínú ilé wa, a ò fẹ́ gbọ́ tàṣà Yorùbá rárá.
Ká má fọ̀rọ̀ gùn, ìjọ̀gbọ̀n yìí pọ̀ débi péyàwó mi ó ń láforítì, ìyẹn ló ṣe jóun nìkan ni mo fẹ́ o. Aláyọ̀ ti sọ̀rọ̀ aya ẹ̀, sọ̀rọ̀ aya, aláyọ̀ ti sọ̀rọ̀ aya ẹ̀, ó níyàwó òun ṣùwọ̀ òun ló jẹ́ kó ń fẹ́. Fújìrè o tó ní gbọ́ngbọ́n nínú tó sì lóyún ládùn jájò. Singa singa yeti yeti dìrẹ̀mú singa singa yeti yeti. Ẹ wo ìyàwó wa nígbà òjò. Ìyàwó wa nígbà ẹ̀rùn. Ìyàwó wa nígbà tó wó ń bẹ. Yétí bèbí tó rọ́jú tó rọ́jú tó rọ́jú. Yétí bèbí tó rọ́jú tó rọ́jú tó rọ́jú nígbà tí kò sí owó. I am proud of Yétí baby. Ataláyọ̀ sìgá ọmọ mi. I am proud of Yétí baby. Ataláyọ̀ sìgá ọmọ mi. Ọmọge Yétúndé. Yétúndé fojú jẹkun o, kò fi pẹran jẹ.
Academy. Academy.
Ayé aláyọ̀ ò fojú jẹkun, kò fi pẹran jẹ. Bí ọmọge Yétúndé.
Academy.
Máa gbọ́ sọ. Yétúndé ò kó má ṣe kọ́kọ́. Ìyàwó aláyọ̀ kó má ṣe kọ́kọ́. Ayé tí bébì kó má ṣe kọ́kọ́. Ìwọ ò gbà tí ẹ ti ń bá bọ̀ wá. Ọ̀rẹ́ ló kọ́ ẹ máa ṣe gbẹ̀kọ́. Ẹbí ló kọ́ ẹ máa ṣe gbẹ̀kọ́. Kọ̀dímọ́lẹ̀ kó jẹ wọn mọ́. Kọ̀dímọ́lẹ̀ kó jẹ wọn mọ́. Kọ̀dímọ́lẹ̀ kó jẹ wọn mọ́. Mo bá mi ò wí ọ̀wọ́n lóògùn ni wọ́n fi fọ́ ọkọ ẹ̀jẹ̀ ọmọge Yétúndé. Bàbá mi àwí.
Bàbá mi àwí o, bàbá mi àwí wọlé o, ni wọ́n fi fọ́ ọkọ ẹ̀jẹ̀.
Yétúndé ò mọ ohun tó kọ́ ẹ ò gbà o.
Yétúndé ọmọ tọkọ ẹ ò fẹ́.
Ìwọ kẹ̀dẹ̀ mọ ohun táláyọ̀ ò gbà.
Yétúndé ọmọ tọkọ ẹ ò fẹ́.
Níjọ́ tọkọ bá dúró nílé, kò wọlé kò wá gbàdúrà lẹ́ẹ̀kan. Táláyọ̀ bá ráyè gbélé o, kò wọ́n wá gbàdúrà.
Bàbá mi àwí, bàbá mi àwí o, bàbá mi àwí wọlé o, ni wọ́n fi fọ́ ọkọ ẹ̀jẹ̀.
Yétúndé 40 ọdún rẹ̀ tó ti ń bàbọ̀ Yétúndé. Ìyàwó aláyọ̀ sùìtì mi bèbí yétì. Hey! Màmá dá mi bèbí, ọmọ mi dá mi lọ́lá. Oṣù màmá princess ọmọ mi Elizabeth. Màmá Desire. Owó bàbá Rákíyá. Láti bí ìwà ní ká ṣàkíyèsí àwọn ọmọ tí Yétúndé bí. Ó kọ́kọ́ bí Dámilọ́lá ìyẹn ọkùnrin. Ó ní ọkọ mi ní oníṣì tiẹ̀. Ó tún bí Elizabeth ìyẹn obìnrin. Ó bí Desire ìyẹn ọkùnrin. Ó bí Ẹwà ìyẹn obìnrin. Ọmọge Yétúndé àyè tí bẹ́ẹ̀bì ó káre èèyàn ni. Ó yá ẹ sọ ẹ sọ ẹ sọ ẹ sọ fún wọn. Ó yá ẹ sọ ẹ sọ ẹ sọ ẹ sọ fún wọn. Ẹ sọ fún wọn pákíbù ń bọ̀ o. Ẹ sọ fún wọn pé fẹ́lẹ̀ ń bọ̀. Ẹ sọ fún wọn pákíbù ń bọ̀. Ẹ sọ fún wọn pé fẹ́lẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ bá ti rí kẹ́ ẹ máa dọ̀bálẹ̀ ní. Bẹ́ẹ̀ bá ti rí kẹ́ ẹ máa dọ̀bálẹ̀ ní o. Gbogbo róòdù wọn náwó. National Treasurer látàbújá o. Ìsọwọ́ onílù mi òmèlè mo fẹ́. Ẹ sọ fún wọn pákíbù ń bọ̀ o. Ẹ sọ fún wọn pé fẹ́lẹ̀ ń bọ̀. Ẹ sọ fún wọn pé fẹ́lẹ̀ ń bọ̀ o. Ẹ sọ fún wọn pákíbù ń bọ̀. Ìyá ń jẹ ọmọ ọmọ rẹ̀ nìkan. Ìfẹ́lẹ̀ ebi ń pa ọmọ ọmọ rẹ̀ nìyẹn. Ọmọ rẹ̀ ní fóun ní tọrọ. Ọmọ rẹ̀ ní fóun ní sísì. Ìṣe lọmọ sùn dáadáa tó ń forí oyè sórí olórí. Akíbù ò forí oyè sórí olórí mọ́. Ó ní sẹ́yìn wọ́n wá ń lérí. Ọmọ gbẹ̀rún rẹ̀ gbéjà kalẹ̀ ò forí oyè sórí olórí.
Kọ́ má fẹnu bara wọ ẹjẹ́ o.
Ọmọ Akíngbàdé.
Má fẹnu bara wọ ẹjẹ́ o.
Mọ́ ò rántí ọjọ́ ọ̀kúnlẹ̀. Kọ́ má gbàgbé ọjọ́ ọ̀kún láyé. Ayé tótó ayé o. Jẹ́ ń ṣe tèmi o, Akíbù. Wọ́n ṣá ti ṣe tiwọn. Jẹ́ ń ṣe tèmi o.
Ó ṣá ti ṣe tiẹ̀.
Efele ayò gbẹ̀yìn ló dára. Ayò gbẹ̀yìn ló dára. Wọ́n ṣá ti ṣe tiwọn. Efele níjẹ̀bú òde o. Èèyàn MC Musiliu mi o. Olú. Èèyàn ti ẹrú ọlọ́fà ẹ̀gbọ́n mi ọ̀pọ̀ mímúná. Èèyàn ààrẹ àgọ́ àríkúyẹrí o. Ààrẹ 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 ọmọ tá ò fẹ́ kókú nílùú Ẹ̀gbá o. Ààrẹ àgọ́ àríkúyẹrí ọmọ Akíngbadé. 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 Ọ̀gànà fi sátú mi. Tó ń gbóhùn mi o.
Ṣó ń gbóhùn mi o? Ṣó ń gbóhùn mi o? Ṣó ń gbóhùn mi o? Ṣó ń gbóhùn mi kàkà? Ṣó ń gbóhùn mi? Ṣó ń gbóhùn mi? Ṣó ń gbóhùn mi yebele? Ṣó ń gbóhùn mi? Ṣó ń gbóhùn? Ṣó ń gbóhùn mi bọ́ni rọ́ọ̀sì mi yèmí mi? Ṣó ń gbóhùn mi láti mi? Ṣó ń gbóhùn mi mẹ̀múdù mi? Ṣó ń gbóhùn mi dẹ́sínà mi? Ṣó ń gbóhùn mi ṣàbí? Ṣó ń gbóhùn mi ọwọ́ òkàdé? Ṣó ń gbóhùn mi Oríyọmí? Ṣó ń gbóhùn mi tíṣà mi? Ṣó ń gbóhùn mi? Ṣó ń gbóhùn mi? Ṣó ń gbóhùn mi? Ṣó ń gbóhùn mi kàkàkà? Ṣó ń gbóhùn mi? Sódẹ̀ gbóhùn aláwọ̀ ṣẹ́fíwù ọmọ kékeré. Èmi kọ́ olókùn ọ̀la kọrin kọrin. Ọmọ kì í gbà, ọmọ kì í gbà dé. Owó ní kókó.
Owó ní kókó.
Ọwọ́ òkàdé o.
Owó òkàdé.
Owó ní kókó.
Owó ní kókó.
Ìyàn bọ̀bọ̀ wẹ́bí rosì.
Owó òkàdé.
Ọmọ kì í gbàdé.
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 Ọkọ náà fi sá o.
Ọmọ kì í gbàdé.
Ọkọ náà fi sá o.
Ọmọ kì í gbàdé.
Olúmẹ̀sì ọ̀rẹ́.
Olúmẹ̀sì ọ̀rẹ́ wa.
Ilé ọmọ Olúmẹ̀sì máa lànà o. Máa lànà títí lọ́dà àgọ́ òdo. Ọmọ dápalẹ̀ ń pè sẹ́kẹ́. Akọ̀wé gbogbo ròdù Ogun State. Àwọn ọmọ Musa kò ní bàjẹ́ fún ẹ. Gbogbo balẹ̀ lẹ́yìn tún lè ṣe. Kò sẹ́ni tí ó mọ̀ bí n bá pè á jẹ́ tó bá ti inú léya. Àfún mi lágbo, a sì fẹ́ràn sí. Irú eléyìí kò gbọ́dọ̀ lọ láàrin wa o.
Irú eléyìí kò gbọ́dọ̀ lọ láàrin wa.
Irú Rósì kò gbọ́dọ̀ kú mọ́ mi lọ́wọ́.
Irú eléyìí kò gbọ́dọ̀ lọ láàrin wa.
A ò gbọ́dọ̀ fojú sunkún ẹ Rósì o.
Irú eléyìí kò gbọ́dọ̀ lọ láàrin wa.
Irú eléyìí ò gbọ́dọ̀ lọ láàrin wa.
Irú eléyìí kò gbọ́dọ̀ lọ láàrin wa.
Èèyàn Adésínà mi ò ṣàyìnà. Síkírù mi ẹjọ́ wẹ̀yẹ. Ẹ má máa wá alága kiri. Àti lálága ẹ má máa wá alága kiri. Àti àní ẹyẹ máa wá alága kiri.
Àti lálága.
Ẹ má máa wá alága kiri.
Àti lálága.
Síkírù Adésínà. Adésínà. Ewékòró local government. Ìjọba Dàpọ̀. Dàpọ̀ ló nílùú o, àwa ti gbà o. Èèyàn bọ̀ ní Rọ́ọ̀sì ọkọ̀ náà fi sá. Ẹ̀jẹ̀ tí jẹ́jẹ́ sí bàbá Ràfíà. Èyìnbó ní sìmẹ̀ntì Adésínà. Ewékòró local government pátápátá. Síkírù Síkírà ọkọ̀ débí ń pé òkúrò. Ewékòró local government mi ọkọ̀ débí ń pé òbúrò. Gbogbo Ewékòró local government mi. Ìyẹn ni mo ṣe sọ pé tẹ bá fẹ́ fi yàn jóye ẹ wò bóyá ó lè yàn lẹ́yìn. Náwó náwó ní Síkírù ẹ̀jẹ̀ mi àláwó. Ẹwà wọn tó kójọ bọ̀nírọ̀sì mi ò máa kí gbadé. Ọmọ Olúmẹ̀sì máa lànà ṣe. Èèyàn tó rọ́pò akóògùn kódó ọmọ la máa fi ṣẹ̀yẹ. Yéyéyé. Ẹni rọ́pò akóògùn kódó ọmọ la máa fi ṣẹ̀yẹ. Yéyéyéyéyé. Bọ́dí Rọ́ọ̀sì ó ń pè akókùn ṣe pẹ̀lẹ́ o. Akókùn ṣe pẹ̀lẹ́ o.
Bàbá rẹ̀ nìkan kọ́ ló lòdò.
Akóògùn ṣe pẹ̀lẹ́ o, akóògùn ṣe pẹ̀lẹ́ o, bàbá rẹ̀ nìkan kọ́ ló lè.
Èyí àjà lọ bọ́dọ̀ láì tún wá.
Eléyìí àjà lọ gbọ́dọ̀ láyọ̀ tún wá.
Èyí àjà lọ bọ́dọ̀ láì tún wá.
Èyí àjà lọ gbọ́dọ̀ láyọ̀ tún wá.
Bọ́ndírọ́sì, èyí àjà lọ bọ́dọ̀ láì tún wá.
Èyí àjà lọ gbọ́dọ̀ láyọ̀ tún wá.
Èyí àjà lọ àrùgbé. Èyí àjà lọ àrùgbé. Tó bá tún dọ̀la ẹ̀ tún wá.
Èyí àjà lọ àrùgbé.
Olúmẹ̀sì.
Èyí àjà lọ àrùgbé.
Tó bá tún dọ̀la
Ẹ̀tún wá.
Olúmẹ̀sì.
Olùmẹ̀sì. Aláyọ̀ Olùmẹ̀sì.
Òde ní sọ́lá kọ́ọ̀dọ̀.
Olùmẹ̀sì.
Ní sọ́lá kọ́ọ̀dọ̀.
Olùmẹ̀sì.
Abro super.
Olùmẹ̀sì.
Ọmọ efele Akibu.
Olùmẹ̀sì.
Ọmọ efele Akibu.
Olùmẹ̀sì.
Olúmẹ̀sì.
Olùmẹ̀sì.
Olúmẹ̀sì.
Olùmẹ̀sì.
Olúmẹ̀sì.
Olùmẹ̀sì.
Olúmẹ̀sì.
Olùmẹ̀sì.
Àbúrò mi tó ṣùwà Olúmẹ̀sì. Àbúrò mi ṣùwà.
Olùmẹ̀sì.
Bímpé àrẹ̀nà mú kí ẹ kú ewu ọmọ. Ayẹ̀sì Kẹ́mi Síkírù. Bímpé ṣé Síkírù yẹn ni o. Ewé kọ̀rọ̀ ló ká kọ́mi àmì títí. Ewé kọ̀rọ̀ ló ká kọ́mi àmì títí. Ṣé Síkírù yẹn ni? Àlàwò ṣé Síkírù yẹn ni? Èèyàn mi kú kalẹ̀ túndé túndé. Èèyàn kúnlé tẹ̀sán kò túndé túndé. Gbogbo ajá connection. Ilẹ̀ ṣálẹ̀ ọmọ ta ṣe. Ọ̀nkùdí máa wọlé mọ́ra bọ̀ ọ̀nkùdí property. Always kú kalẹ̀ ẹ̀jẹ̀ bàbá rábíà. Ọmọ lọ́ta odò, ọmọ àrọ́ dẹ́dẹ́ wọ́n bí. Aláwì ńkọ́ aláwùsá. Aláwì mi, ìgbádùn ọdún kan ní happy new year to you. Ẹkú ayẹ sí mi ọjọ́. Àwọn onífìlà yẹ́lò. Àwọn onífìlà yẹ́lò. Just got mama, èèyàn bí ń pẹ́ mi o. Just got mama, èèyàn ní just got mama, èèyàn bí ń pẹ́ mi o. Just got mama, ó ṣe o.
Basket mama, èèyàn mi ń pè mí. Basket mama, èèyàn mi. Basket mama, èèyàn mi ń pè mí. Basket mama, èèyàn mi.
Òbúrò bébì, ìyàwó ṣínà, ìyàwó ṣáàmà, ìyàwó ṣáàmà, kẹsìkẹ́ ìwé kò, ẹ wo dáre làǹsó náwó Yétúndé.
Alpha.
Òun pẹ̀lú ìyàwó ẹ̀ ń náwó Yétúndé. Wáìkè mú tọ̀sùn máa rọra. Bẹ́ẹ̀ bá fẹ́ ra mọ́tò tó dúró kiri. Tàbí sọ́ọ̀fà ẹ̀ pé kí bírèkì ẹ̀ mú.
Sí àárín ẹ̀rọ dẹ̀dẹ̀. Tí spin dùn ẹ̀ dúró kiri. Ọ̀pẹ̀ nílé iṣẹ́ wa wá dé. Ọmọ Bùrámọ̀ dédé olórí oko. Ẹ wo dáre là ń mí o, dáre là ń mí o. Mi ò fẹ́ bọ́ sọ́wọ́ ní jìbìtì, maralẹ̀ lọ́wọ́ wọn. Dáre là mí o, dáre là mí, ọ̀nkùdí dáre là mí o, dáre là mí o. Mi ò fẹ́ bọ́ sọ́wọ́ ní jìbìtì, maralẹ̀ lọ́wọ́ wọn. Ẹ wo dáre.
Akínú ẹ̀ ò dáre. Màtọ́ fáìtà ẹ̀ ò dáre. Mọ́níyà ẹ̀ ò dáre.
Èèyàn tuntun dé mi gbóògẹ̀ mi wáyé.
Alpha.
Èèyàn kùmárì mi àkókò. Èèyàn dáre náà ní aláwọ̀. Information kan ń bẹ.
Sọ̀rọ̀.
Information kan ń bẹ. Ìwọ tó bá fẹ́ máa ralẹ̀ pamọ́. Bóyá owó kan ló yọ. Wàralẹ̀ lọ́dọ̀ dáre. Ìṣe lòun gan ralẹ̀ pamọ́. Ilẹ̀ tí dáre bàtà fún ẹ. Ó ti ní documents nínú. Òun ní kọ́rẹ́ǹtì nìsẹ̀yìn torí pé kì í parọ́. Tí gbogbo èèyàn ń rákẹ́ lọ́dọ̀ ẹ̀. Ìwọ tó bá dé tó tòró. Ìyẹn lábẹ́ òkúta wá rí ilé kan tó ga. Ó ga bí alájà mẹ́jọ. Ṣèbí dáre ló kọ. Ibẹ̀ ní ọ́fíìsì wọn. Ọ̀nkùdí bàbá dáre. Ọ̀nkùdí.
Bàbá dáre.
Ọ̀nkùdí.
Alpha.
Ṣeun lédi wájẹ ọmọ. Ayọ̀nkúdí òun á jèrè ọmọ. Bíbá ti ráwọn méjèèjì. Mo máa ń gbójú sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run má pẹ́ nìkan nínú wọn. Ìyàwó tọ́jọ́ fẹ́ra wọn láti kékeré. Ẹ wo Dáre tí kì í yàlè, ìyàwó ẹ ló ń fẹ́.
Iṣan.
Adára máa yàlè.
Ìyàwó ẹ̀ ló ń fẹ́.
Ah! Aláyọ̀ tí kì í yànlè.
Ìyàwó ẹ̀ ló ń fẹ́.
Ayé tí nìkan ló ń fẹ́.
Ìyàwó ẹ̀ ló ń fẹ́.
Bàbá tèmi lọ́lúwa sùn o, tìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Òró mi ọ̀sán mi alẹ́ mi o, tìrẹ ni Olúwa, Olúwa bá.
Tìrẹ ni Olúwa, ó fi sílẹ̀ fún wa. Ọ̀rọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o, tìrẹ ni Olúwa.
Pé sunsun sunsun láyé wa, sunsun sáláyé. Wọ́n máa sún lọ síwájú ní dáre.
Sunsun sáláyé.
Wọ́n máa tẹ̀síwájú ní dáre.
Sunsun sáláyé.
Lórúkọ Jésù Kristi. Lágbára Jésù Kristi. Ó ṣeun àyè tí bẹ́ẹ̀bì. Èmi làlàwo ikọ́. Dáre èmi làlàwo ikọ́. Èmi mọ̀ kọ́ ń ebútú. Mo mọ̀ kọ́ ń gidi. Ọ̀rọ̀ gbogbo wa lápapọ̀. Bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ. Bẹ́ẹ̀ wálẹ̀ tó kún régé, ọ̀hún kùdí ní kí ẹ pé. Bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ. Ọ̀rọ̀ ni ó. Ọ̀rọ̀ ni ó. Bẹ́ẹ̀ wálẹ̀ tó kún régé, ọ̀hún kùdí ní kí ẹ pé. Jésù mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun ṣeun. Jésù mi ṣeun o, Olúwa mi ṣeun o, ó ṣeun o, ó ṣeun. Ọwọ́ mi lókè gàǹgà máa hallelujah máa gbé ga. Máa yin lọ́hùn lókè máa gbé ga. Wàláyé máa kígbe Jésù máa gbé ga.
Jésù mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun.
Ó ṣeun o.
Jésù mi ṣeun ṣeun, Olúwa mi ṣeun. Ọbẹ̀rẹ̀ wáyà máa gbé ga.
Máa hallelujah.
Ọwọ́ mi lókè
Gàǹgà. Ó ti mú mi gbàgbé. Ó ti ó ti ó ti ó ti ó dẹ̀ ti mú mi gbàgbé Ọlọ́run ọba o. Gbogbo ìyà tí ń jẹ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o ti mú mi gbàgbé. Ìwọ ló jẹ́ kí n gbàgbé wípé èèyàn kan jẹ mí níyà o. Ìwọ ló jẹ́ kí n gbàgbé wípé ọ̀tá kan ń bẹ o. Ìwọ ló jẹ́ kí n gbàgbé wípé nìkan wà ó ti ń jẹ mí lẹ́sẹ̀ bàbá. Ó ti mú mi o. Ó ti
mú mi gbàgbé. Ìbànújẹ́ gbàgbọ́.
Àti àwọn olófo gbà kan.
Àṣẹ́bí tí lọ́gbọ́n rí wọn.
Orí wọn. Àwọn tí mo rò pó mọ́. Àṣebí tí lọ́gbọ́n orí wọn. Orí wọn. Àwọn tí. Dáre ẹ̀jẹ̀ tó jẹjẹ. Dáre ẹ̀jẹ̀ tó jẹjẹ. Dáre ẹ̀jẹ̀ tó jẹjẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọba olùgbàlà tí ń gbanilà. Ọba dání má dàsí. Ọba tí ń báni ṣe tó gbèyàn lọ. Ọba tó jẹ́ pé òun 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 ni. Ọba tó jẹ́ pé onígbéraga ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi mi. Ẹ̀jẹ̀ mímọ́ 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 mímọ́. Ọ̀ ọ̀ ọ̀. Kó wá tú wá sílẹ̀. Ẹ̀jẹ̀ tó kàn kàn. Dáre kó wá tú wá sílẹ̀. Kó wá tú wá sílẹ̀ o. Kó wá tú wá sílẹ̀ o. Ọmọ Sẹ̀lẹ́síà o. Àwọn lukumọ̀nà ògolùwà àwọn ni bàbá bàbá Dáre. Àwọn olórí ẹbí àwọn ni bàbá. Ọmọ bàbá Bílí Àmínú dada fìtì náà tì mí onímùsì àjìnà bàbá Bílí. Dáre ló kọ́lé kan mo débẹ̀ mo lanu ní. Ọlọ́run jẹ́ kémi náà lówó nǹkan ọ̀rù ẹ̀ Àlàó. Bàbá tèmi lólúwa o. Bàbá tèmi lólúwa o. Ọkọ Olúwa mi ṣeun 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 ṣeun. Ọkọ Olúwa mi ṣeun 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 ṣeun.